Everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Tẹ́ bá ti tag wọn, kẹ́ jẹ́ kí n mọ̀. Ṣé ti tag wọn? Ṣé gbogbo wà lórí straight line? Okay, one second. Ẹ má bínú, one second. Hello ma, ó dàbò tí wà ń ta. Yes ma. Ṣé ti tag wọn? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. I don't want to waste time because I'm gonna get off your face. Ọ̀rọ̀ Sisi Alágbo mo kọ́kọ́ fẹ́ sọ. Sisi Alágbo, tó bá ń wò mí, if you feel you want to come in, call in, you can call in. But if you think you don't want to call in, so be it. I'm not going to force you to call in. But that is not going to stop me from saying what I want to say. Gbogbo ẹ̀yin tẹ́ máa wò mí lénìí, I am not here láti dájọ́ ẹnì kankan. Ẹni tó bá mọ̀ mí dáadáa á sọ fún yín pé I don't take rubbish. I don't take nonsense. My page is created to create awareness. Then láti máa advice àwọn obìnrin. Ṣé ń gbọ́ mi? Mo rò bí gbogbo yín lẹ mọ̀ bí Sisi Alágbo ṣe jẹ́ lórí social media yìí. Ṣé ń gbọ́ mi? Fún àǹfààní àwọn tí ò mọ̀ Sisi Alágbo, mi ì mọ̀ rí láyé mi, and I don't want to know her because she constitutes nuisance on social media. But that is not the bone of contention. Ẹ bá mi tag Ìyá Alájẹ courtroom, ẹ bá mi tag wọn sí chat. Ṣé ń gbọ́ mi? Bone of contention kọ́ nìyẹn. Mi ìmọ̀ ẹni tó ń jẹ́ Sisi Alágbo láti ìbẹ̀rẹ̀ ayé mi. Ọ̀dọ̀ Mẹ́wàá Láká, Mẹ́wàá Lọ́kọ́, ọ̀dọ̀ Mẹ́wàá Lọ́kọ́ mo ti kọ́kọ́ rí njọ́ náà. Mẹ́wàá Lọ́kọ́ celebrate ẹ̀ ipe ó ṣe wedding. Ẹ mú paper àti pen, ẹ máa mú paper àti pen bí ìpè wà ní school ni, because mo fẹ́ kẹ́ miss anything nínú gbogbo nǹkan tí mo sọ yìí. Mo rí tó celebrate ẹ̀ táwọn èèyàn ń kọ story pé, "Ah, congratulations, wọ́n ti rò bí kò ní ṣe é ṣe ní celebration yẹn." Mo rí ó wọ aṣọ òkè. Àwọn mo ní kí ló táwọn èèyàn ń gbé lady báyìí. After that, mo wá rí pọ́npolówó. That is not the bone of contention. Ṣẹ́rí mi jẹ́ nìkan mo ń dédé dá sọ̀rọ̀. Tẹ bá rí ọ̀rọ̀ tí mo dédé dá sí, á jẹ́ ọ̀rọ̀ àwọn yẹ̀yẹ́ British. Ọ̀rọ̀ tó pè mí sí ti máa dá sí tàwọn yẹ̀yẹ́ British, but personal ọ̀rọ̀ mi ń dédé dá sí. Tẹ bá rí tí mo dá sí, á jẹ́ pé mo fẹ́ jẹ́ kó affect àwọn èèyàn ni, bí olórí burúkú bọ̀bọ̀ tí mo gbé wá ní Sean tí mo gbé wá ní last week. Ṣe rántí? Mo create awareness fáwọn obìnrin kọ́ má lọ fall victim. Ìyẹn tí bá rí nǹkan tó máa pààyàn lára, máa dá sí. Ṣé ń gbọ́ mi? Now, fún àǹfààní àwọn olórí burúkú, àwọn ọmọ táyé wọn ti bàjẹ́ tí ìyá wọn máa gbé wọn sin, tí bá ti update àbí tí bá sọ pé mo fẹ́ wá ṣe show, tó máa sọ pé ṣé gbogbo nǹkan ni máa ń kẹnu bọ̀.
Ìyá yín máa gbé yín sí lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ ní gbélé ayé ṣe ohun rere. The last time tí mo check, ẹ bá mi sáré lọ sí dictionary yín, kẹ́ Google what is the definition of blogger. Blogger tèmi ò kì í ṣe ká type. Mo máa update sometimes, but blogger tèmi kì í ṣe live video ni. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ń pè ní blogger nìyẹn. And anything tẹ́ bá ti gbé wá sórí social media, àwa kan wà tá bá fẹ́, we talk about it. Nǹkan tó bá ti gbé wá sórí social media, wọn ò bí pọ̀n rí ìyálà ìyá ẹ̀dá kò ní ṣe gbogbo nǹkan ni máa dá sí tó ti gbé wá sórí social media. The last time I checked, Facebook sọ pé, "What is in your mind?" Ẹ gbọ́ mi? If you want it to be private, take it off social media. So far tẹ́ ti gbé wá sí social media, mi tí rí mẹ́ta láyà láyà yín tó máa ní ṣé gbogbo nǹkan ni máa ń gbẹnu sí, máa bá yín ganu sí. Tí Linda Ìkejì tó bá gbọ́rọ̀ yín ni, kò ní débi tó délé ni. Ẹ gbọ́ mi ṣá? Tí àwọn Túndé Ẹ̀gbọ́n tí bá gbọ́ ti yín ni, wọn ò ní débi tán délé ni. The last time I checked, I'm a V blogger. Ṣóyè yín? So ẹ gbé opinion yín yẹn, ẹ gbé lọ sínú backside yín. Mi ṣẹgbẹ́ yín in all ramification. BJ ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹni tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ máa gbà fún. Kò ń ṣe mímọ̀ ṣe mi. Àbẹ́ ẹ̀gbọ́n mi? Kò ń ṣe mímọ̀ ṣe mi, ìtorí pé mo máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa bá bẹ́ẹ̀. Mi ní lọ gbowó àbẹ̀tẹ́lẹ̀. Kálẹ̀ sábọ̀dì ló mọ gbogbo ilé tá à ń sọ yìí ni, wọ́n á ti lọ fowó bribe ẹ̀, á ti wá yí gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ṣé kí n shock yín? Tí ẹ bá mọ gbogbo àwọn tó ti pè mí lénìí, ẹ gbọ́ mi, Sisi Alágbo ti ń pè mí láti 12 o'clock lánàá tí mo ní gbogbo evidence mi báyìí. Ó pè mí títí títí di àárọ̀ yìí. Ó pè mí wọ 9 o'clock, 10 o'clock. Kò sẹ́ni tí ò tí ní kó wá pè mí, because ó rí i pé fídíò tí gbogbo yín ń gbé, ó rí i pé update tí gbogbo yín ṣe, ẹ get picture nǹkan tó ṣẹlẹ̀. Immediately tí mo update lánàá pé gbogbo yín, ẹ má wà deceived, fọ́tò yẹn ò kí ń ṣe fọ́tò tó ṣe, fídíò yẹn ò ń ṣe fídíò tó ẹ̀ṣẹ̀ ṣe, ó turn around ni. Títí di bí ṣe ń sọ, ó pè mí tílẹ̀ fi mọ́ ni. Tẹ́ bá ní mo parọ́, máa fi wọ̀nyí. Ó gbé àǹtí Yínká tí ànẹ́s àbí tí àǹtí, gbogbo àwọn tó mọ̀ mọ́ mi. Mo dẹ̀ fẹ́ sọ kíní kan fún yín lẹ́nu. Tí n bá sọ pé mo fẹ́ ṣe nǹkan, ẹ yé máa lọ pé àwọn èèyàn kan pè mí. Àbẹ́ gbọ́ mi? Ẹ yé máa lọ pé àwọn èèyàn kan pè mí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré pẹ̀ nínú. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ mo ń ṣe live lọ́wọ́ ni. Ẹ ok, má ẹ má bínú. Ẹ máa bá yín sọ̀rọ̀, máa pọ̀ wá lórí live, máa pè yín. Ẹ ok. Ṣé ń gbọ́ mi? So ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. So chat tí mo fẹ́ ṣe láàárọ̀, ẹ̀hẹ́, mo fẹ́ fi nǹkan wọ̀nyí kí olórí burúkú kankan má bí mi ní fídíò. Tẹ́ ẹ bá fẹ́ ṣe èrè, ẹ lọ sórí Telegram, ó wà ń bẹ̀. Ẹ má bí mi ní fídíò. Ẹ mọ̀ pé mo ń ṣe, I don't share such, I don't. I will talk about it. Ìgbà tí wòwò Dorcas Adéyínká náà jáde, ìwòwò ẹ̀ tó jù sí bọ̀bọ̀ yẹn l'Amẹ́ríkà, mo sọ fún yín, I only came out to talk about it. Mo ń pín nǹkan bẹ́ẹ̀ yẹn, so don't ask me. Tẹ́ bá ask, tẹ́ bá bí mi, máa block yín. Ó wà lórí Telegram. Tẹ́ bá ti tẹ Ìyá Alágbo, Sisi Alágbo trending video, ẹ rí ń bẹ̀. Mo fẹ́ fi nǹkan wọ̀nyí ni. Ṣẹ́ ti rí Sisi Alágbo? Mi ní nọ́mbà ẹ̀ o. Kẹ má rò bí pé mo save nọ́mbà ẹ̀. Ṣé ń gbọ́ mi? Mi ní nọ́mbà ẹ̀. Ṣẹ́ ti rí?
But nǹkan fóònù mi tó bá pè mí, ṣé ń gbọ́ mi? Tí n bá ní nọ́mbà ẹ̀ gan, ó máa gbé orúkọ ẹni tó pè mí síta. Ṣé ti rí? She's even online. If you are watching me, if you want to call in, you can tell me you want to call in. I'll pick your phone. Sisi Alagbo, I can see you are watching me. You are on this WhatsApp. Ṣé wá rí? Ṣé rí gbogbo miss calls yẹn? Ṣé ti rí? Ó pè mí tílẹ̀ fi mọ́ ni. Ní ìmọ̀ bí ẹ rí, sorry. Ṣé ti rí? Ṣé rí miss calls? Ó pè mí tílẹ̀ fi mọ́ ni. Ṣé ti rí? Ṣé rí gbogbo miss calls? Ṣé ti rí? Ó pè mí tílẹ̀ fi mọ́ ni. But ìyẹn kọ́ mo fẹ́ sọ lọ́sàn-án. Ìwọ obìnrin tó ń wò mí lẹ́ni àti ọkùnrin, gba orí ẹ̀ mọ́. Gbogbo nǹkan tó bá ṣe, sọ pé gbogbo nǹkan tó bá ń ṣe láyé ẹ̀, ò ní pàdé ọkùnrin àbóbìnrin alágbèédá, ọkùnrin tí ò nífẹ̀ẹ́, tó jẹ́ pé ó ní reason tó kàn fi fẹ́ ẹ. Sisi Alágbo, kò sẹ́ni tí ò pè kó wá bẹ̀ mí. Ó lóun máa para òun, òun fẹ́ kú. Mo dẹ̀ ní kó sọ fún pé kó lọ kú. Àìkú ẹ̀ kò jẹ́ nǹkan kan fún mi, ikú ẹ̀ gan ò jẹ́ nǹkan kan fún mi. Ṣé ń gbọ́ mi? Now, kí ló ṣẹlẹ̀? Bí ṣe ń sọ lọ, mí mọ́ Sisi Alágbo,